Twitter and Instagram at Alori Radio. You can also subscribe on our YouTube page on Alori Radio. Make sure you click on the notification bell so you know when we are live. This is Alori Radio, the voice of Oyo State. In a fast-paced world, staying informed is more important than ever. From local events to global affairs, we've got you covered. Get ready to dive into the arts of the news. It's World News on Alori Radio.
Gẹ́rẹ́gẹ́ láago 2 lù, ẹ̀ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Èyí ni rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM níléeṣẹ́ ètò ìròyìn àtìlanilọ́yẹ̀ Secretariat Agodi nílùú Ìbàdàn. Ìròyìn àgbáyé la mú wá fún yín, Ọlálékan Raheem lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ buwọ́lu ìyànsípò kọmíṣánná méjì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àjọ CBM ti ṣètò iṣẹ́ abẹ ọ̀fẹ́ fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní ààyè ènìyàn tó tó 1,300 fún ètò Hajj ọdún 2024. Ilé-ẹjọ́ da ẹjọ́ Òbí, Àtíkù nù tó sì fìdí ìjáwé olúborí Ààrẹ Bọ́lá Tinubu múlẹ̀. Nílẹ̀ òkèèrè, àjọ WHO ti ṣèkìlọ̀ lórí àrùn COVID síwájú àsìkò òtútù. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́lu ìyànsípò àwọn kọmíṣánná méjì tí Gómìnà Ṣèyí Mákindè fi ṣọwọ́ sílé ọ̀hún. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Débọ̀ Ògúndòyìn tó darí ìjókòó ilé sọ di mímọ̀ pé búbuwọ́lu ìyànsípò náà ló wáyé lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn kọmíṣánná náà. Àwọn kọmíṣánná ọ̀hún ló yege lẹ́yìn tí àwọn aṣòfin ilé fohùn sọ̀rọ̀ nígbà tí abẹnugan ilé dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan. Ògúndòyìn wá rọ àwọn kọmíṣánná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù ọ̀hún láti máa rántí pé ìyànsípò wọn jẹ́ àti sin àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wáá ṣèlérí pé ilé ìgbìmọ̀ aṣòfin yóò tẹ̀síwájú láti máa sa ipá rẹ̀ lórí ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn kọmíṣánná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù ọ̀hún òní Dókítà Olúwaṣẹ̀rími Ajétúmọ̀bí tó ń ti arábìnrin Wasilat Adégòkè Adéfẹ́mi. Ọ̀gá àgbà tó ń rí sí ilé ìwòsàn alábọ́dé nípínlẹ̀ Ọ̀yọ́, Dókítà Muideen Ọlátúnjì ti ṣe lálàyé pé ìjọba ìpínlẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ṣíṣe iṣẹ́ abẹ fún àwọn aláìsàn ọmọ ilẹ̀ yìí tí wọ́n tó 100 níye tí wọ́n lùgbàdì àrùn hydrocele àti lymphedema jákèjádò àwọn ìjọba ìbílẹ̀ 33 tó wà yíká ìpínlẹ̀ yìí. Dókítà Ọlátúnjì wá ṣe lálàyé pé ṣíṣe iṣẹ́ abẹ fún àwọn aláìsàn tọ́rọ̀ kàn ọ̀hún ló jẹ́ akitiyan láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí àwọn ilé ìwòsàn alábọ́dé pẹ̀lú àjọṣepọ̀ Christian Blind Mission (CBM). Nígbà tí ó ń sọ̀rọ̀ nílé ìwòsàn alábọ́dé eléyìí tó wà ní agbègbè Òkè Àrẹ nílùú Ìbàdàn níbi tí ètò iṣẹ́ abẹ náà ti wáyé, Dókítà Ọlátúnjì ṣàlàyé síwájú pé ètò náà ló jẹ́ àfojúsùn àwọn aláìsàn ọmọ ilẹ̀ yìí tí wọn kò ní àǹfààní láti rí owó ṣe iṣẹ́ abẹ náà ní àwọn ilé ìwòsàn aládàáni. Àjọ tó ń rí sí ètò Hajj lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn NAHCON ti fi ààyè èèyàn 1,300 sọrí ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò Hajj ọdún 2024. Alága àjọ Hajj nípínlẹ̀ Ọ̀yọ́, Sheikh Hashim Atẹ́rẹ́ ló sọ èyí di mímọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú alága àjọ NAHCON, Alhaji Kúnlé Hasan nílùú Ìbàdàn. Sheikh Atẹ́rẹ́ sọ di mímọ̀ pé ìgbáradì fún Hajj ọdún 2024 ti bẹ̀rẹ̀ ní pẹrẹu tí àlàkalẹ̀ rẹ̀ yóò sì máa di mímọ̀ fún àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó ń fi ìdí ìfarasìn àjọ Hajj ọ̀hún múlẹ̀, ó fi dá wọn lójú pé kò ní sí ẹlẹ́yàmẹ̀yà níbi ètò náà, ẹní bá kọ́kọ́ dé làwọn ó ṣètò rẹ̀. Ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó ṣúyọ lẹ́yìn ètò ìdìbò ààrẹ Ti gbé ìdájọ́ kalẹ̀ lánàá tó sì fi ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú APM, PDP tó ń ti olùdíje nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún Àtíkù Abubakar pẹ̀lú ẹjọ́ ẹgbẹ́ òṣèlú Labour tó ń ti olùdíje ẹgbẹ́ ọ̀hún Peter Obi nù. Ilé-ẹjọ́ ọ̀hún dá ẹjọ́ ẹgbẹ́ òṣèlú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún nù tíketíke léyìí tí wọ́n fi ń tako ìjáwé olúborí Ààrẹ Bọ́lá Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí. Ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún tí adájọ́ Haruna Tsammani léwájú wọn ó dá ẹjọ́ ọ̀hún nù lásán o, ó tún fi ìjáwé olúborí Ààrẹ Bọ́lá Tinubu múlẹ̀ ṣinṣinṣin. Adájọ́ Tsammani tún wá sọ̀rọ̀ síwájú, ó ní ẹjọ́ ọ̀hún ni kò kójú òṣùwọ̀n tí òun sì kéde Ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tìlú dìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wàyí o, nílẹ̀ òkèèrè, àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé WHO ti ṣèkìlọ̀ pé ó ṣeé ṣe kí àrùn kòrónà tún farahàn ṣáájú òtútù eléyìí tí ó lè bẹ́ sílẹ̀ ní àwọn agbọn ẹkùn àríwá lágbàáyé, tí àjọ náà sì ń pè fún abẹ́rẹ́ gbígbà tó ń ti ìgbésẹ̀ ojú ni alákàn fi ń ṣọ́rí ní gbogbo ìgbà. Eléyìí ló jẹyọ bó ṣe jẹ́ wípé àwọn orílẹ̀-èdè lágbàáyé ti dẹ́kun fífi òǹkà àwọn tó lùgbàdì àrùn kòrónà léde bíi tàtẹ̀yìnwá, ṣùgbọ́n àjọ WHO ti ké gbàjarè pé ogunlọ́gọ̀ àwọn ènìyàn lágbàáyé ni wọ́n lùgbàdì àrùn kòrónà lọ́wọ́lọ́wọ́ tó ń ti kòkòrò rẹ̀. Àjọ náà ṣàfikún rẹ̀ pé àwọn orílẹ̀-èdè tó tó 43 lágbàáyé, èyí tí wọn kò tó ìdá kan nínú àwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ WHO, ni wọ́n fi léde àwọn tó ti gbẹ́mìí mì látàrí àrùn ọ̀hún, tí àwọn orílẹ̀-èdè tó tó 20 níye sì ń fi àjọ náà létí àwọn tó wà nílé ìwòsàn látàrí àrùn ọ̀hún. Èyí lópin ìròyìn àgbáyé fún tọ̀sán òní, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ á gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ buwọ́lu ìyànsípò kọmíṣánná méjì. Bákan náà, mú wá fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àjọ CBM ti ṣètò iṣẹ́ abẹ ọ̀fẹ́ fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní ààyè ènìyàn tó tó 1,300 fún ètò Hajj ọdún 2024. Àtúnmúwá fún yín pé ilé-ẹjọ́ dá ẹjọ́ Òbí Àtíkù nù tó sì fi ìdí ìjáwé olúborí Ààrẹ Bọ́lá Tinubu múlẹ̀. Nílẹ̀ òkèèrè, a mú wá fún yín pé àjọ WHO ti ṣèkìlọ̀ lórí àrùn COVID síwájú àsìkò òtútù. Èyí lópin ìròyìn àgbáyé fún tọ̀sán òní. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Akẹgbẹ́ mi lédè òyìnbó náà ń bọ̀. Títí dìgbà náà, Ọlálékan Rahim lórúkọ mi. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ó dàbọ̀.
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé. Iṣẹ́ Olúwa ju bàbá lọ. Lọ́lọ́run wọn bá fi gbé àga. Lọ́lọ́run wọn bá fi gbé àga ò lẹ́bí ń bínú lẹ́bí ń pẹ̀gàn o.
Ọlọ́run jẹ̀dá lọ. Tá a bá rẹ̀ ni tá a kórìíra. Tá a wá fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run wípé kó má dépò. Tọ́lọ́run wá gbégbé ẹni bẹ́ẹ̀ dépò tán. Èèyàn gbà fọlọ́ ni o. Kí ló dé? Ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ. Abiyamọ ọ̀tá àgàn. Wọ́n ní pàkúté ọ̀tá ẹni ègbodò ọ̀yà. Ká mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ọ̀tún, mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ òsì. Ká fẹ́yìn ní délùú sẹ́yìn ẹni tí ò ní yin ni ò ní yin ni. Ẹ̀ ń pé gómìnà Ṣèyí Mákindé ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Pẹ̀lú àfojúsùn òpó mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ tó ló ń sìn fún ṣe lọ. Akitiyan Ṣèyí Mákindé lójú ọ̀nà ètò ẹ̀kọ́. Ó ṣe káńsù 3,000 tó bí ń san lórí ọmọ kọ̀ọ̀kan. Ó sọ ẹ̀kọ́ dọ̀fẹ́. Ó pínwé, ó tún yàrá ìkàwé ṣe. Bẹ́ẹ̀ ló falẹ̀ ẹ̀kọ́ gíga LAUTECH padà di tìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò ìlera ńkọ́? Àtúnṣe pẹ̀lú gbígbé ohun èlò fúnlé ìwòsàn alábọ́dé. Ẹ wo laboratory tó wà nílé ìwòsàn ní Ọ̀yọ́. Àwọn ọkọ̀ ambulance gbogbo wọn yìí kọ́. Ìgbìyànjú Ṣèyí Mákindé lórí kẹ́tọ̀ àbò lè mú dán nípínlẹ̀ Ọ̀yọ́ ńkọ́. Ó pèsè ọkọ̀ fáwọn agbófinró kí wọ́n máa fi yíde patrol ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Operation Burst tó kó fún wọn láyé tẹ̀. Ìwéré ilé àtàgbọ́ rẹ̀. CCTV camera lójú pópó lùbàdàn. Commissioning of mobile squadron unit lágọ̀ọ́ rẹ̀. Tó wá dà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa gbèsè yìí ó ṣe nǹkan kan. Nípínlẹ̀ Ọ̀yọ́ wa ìtẹ́tọ̀ ọ̀gbìn rírànwọ́ ìjọba gbà. Ó ṣàgbékalẹ̀ farm estate lákòókò. Èrúwà àti awẹ́ lábẹ́ òsádà. Ó tún fẹ́ gbẹ̀rún lọ́nà 20 àgbẹ̀ léso kí wọ́n gbìn lóko wọn. Ó mójútó ìdókòwò tó lè máa pawó wọlé fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Asphalt àti quarry plant níjàyè. Gbogbo ẹni tó ń ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ rẹ̀ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ní kíákíá ìrọ̀rùn ló ń bá dé o. Ẹwẹ́ gbẹ̀lẹ́gbẹ̀ owó tó gbé kalẹ̀ fún dènà COVID-19.
Nípínlẹ̀ Ọ̀yọ́. Bó ṣe ń faná ló ń ṣọ̀nà ló ń ṣomi. Owó oṣù òjà àwọn òṣìṣẹ́ yà mọ́. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbẹ̀tọ́ wọn déédéé. A ní ẹ̀rìn gbòòrò wò kẹ́ẹ̀rí iṣẹ́ tí Ṣèyí Mákindé ń ṣe ẹlẹ́ẹ̀ráàyè. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́, ṣé wàá rí báyìí polówó kan tẹ̀nú? Ẹ kíyèsí àwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kọ ẹ̀dá tí wọn kì í ráṣẹ yọrí ẹlòmíì. Ẹ jẹ́ gbárùkù tí ẹnjìnìá Ṣèyí Mákindé kó kẹsẹ̀ járí. Lójú pọ̀nà àfojúsùn òkú mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ yìí. Ẹ̀yin ará bí ẹ fọ̀ tẹ́lẹ̀.
Ẹ ò gbọ́dọ̀ o fàjà mi àgbẹ̀ máa lù.
Ìkéde ìwá láti iléeṣẹ́ ìròyìn àṣà àtìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́.
Good afternoon. This is Alore Radio. We are transmitting from GSM Studio at the Ministry of Information and Orientation, Secretariat Agodi, Ibadan. This is the World News. I am Olukemi Omotosho. First, the highlights. Oyo Assembly confirms two commissioner nominees. Oyo government CBM offer free surgery for indigent patients. And Oyo gets 1,386 seat allocation for 2024 Hajj. Tribunal dismisses Obi Atiku's petition, affirms Tinubu's victory. And on the foreign scene, WHO warns concerning COVID trends ahead of winter. Now the news in details. The Oyo State House of Assembly on Wednesday confirmed the two commissioner nominees whose names were forwarded by Governor Seyi Makinde. Speaker of the House of Assembly, Debo Ogundoyin, who presided over the day's sitting, said the confirmation followed detailed screening of the nominees. The confirmation was done through a voice vote as the Speaker mentioned the name of each of the nominees. The Speaker of the Assembly urged the confirmed nominees to always remember that they are in office to serve the people of the state and not individuals. He also promised that the House of Assembly would continue to do its best in the interest of the state. The nominees are Dr. Oluwaserimi Adewumi Ajetumobi and Ms. Wasilat Adegoke Adefemi. Meanwhile, the Executive Secretary of Oyo State Primary Health Care Board, Dr. Muideen Olatunji, has disclosed that the state government has commenced surgical intervention for 100 indigent patients with hydrocele and lymphedema management across the 33 local government areas of the state. Dr. Olatunji said the surgical intervention for 100 indigent patients with hydrocele and lymphedema management by the state is through the Primary Health Care Board in partnership with the Christian Blind Mission, CBM. Speaking at Okeare Primary Health Care Center, Ibadan, venue of the surgery, Dr. Olatunji said that the program was targeted at indigent patients who cannot afford the operation in any private hospital. According to Dr. Olatunji, the gesture by the partners and Oyo State government is to support them, urging them to visit Oyo State Primary Health Facility for follow-up. In another development, the National Hajj Commission of Nigeria, NAHCON, has allocated 1,386 seats for Oyo State for next year's Hajj exercise. This was disclosed by the chairman, Oyo State Pilgrims Welfare Board, Muslim Wing, Sheikh Azim Abdulwasiu Olamide Atere, after a meeting with the chairman of NAHCON, Alhaji Zikirulai Kunle Azan, in Abuja on Tuesday. Atere had earlier attended a meeting organized by the management of NAHCON for the chief executives of state pilgrim welfare agencies, boards, and commissions to review the 2023 Hajj operations that charts a way forward to 2024 at Hajj House, Abuja. He stated that the board had commenced preparation for the 2024 Hajj in earnest, and in few days, plans would be rolled out for intending pilgrims with the state.
While reiterating the board's commitment to the welfare of pilgrims from the state, the Saudi-trained Islamic scholar promised that the board under his watch records a tremendous success for the spiritual exercise. Atere assured that there would not be any favoritism or discrimination, as the exercise will totally be first come, first served. Meanwhile, the Presidential Election Petition Court has delivered a 12-hour marathon judgment on Wednesday, throwing out the petitions of the Allied People's Movement (APM), the petitions of the People's Democratic Party (PDP) and its flag bearer Atiku Abubakar, as well as the petitions of Labour Party (LP) and its presidential candidate Peter Obi. The tribunal dismissed the petitions of the three parties challenging the victory of President Bola Tinubu of the All Progressives Congress (APC) in the February 25, 2023 polls. The five-man panel, led by Justice Haruna Tsammani, not only dismissed the consolidated petitions of the PDP, the APM and the LP, but it also clearly affirmed the victory of Tinubu, a former governor of Lagos State, in the presidential poll. Justice Tsammani said the petition accordingly lacked merit. "I affirm the return of Bola Ahmed Tinubu as the duly elected president of the Federal Republic of Nigeria. The parties are to bear their costs," he said. And from the foreign scene, the World Health Organization warned of concerning trends for COVID-19 ahead of winter in the Northern Hemisphere, calling for increased vaccinations and surveillance. While data is limited because many countries have stopped reporting COVID data, the UN Health Agency estimated that hundreds of thousands of people around the world were currently hospitalized with the virus. It added that only 43 countries, less than a quarter of the 194 WHO member states, are reporting COVID-19 deaths to the agency, and only 20 provide information about hospitalization. With influenza and RSV also circulating, Van Kerkhove emphasized the importance of testing as well as vaccination. To end the world news, once again, the highlights. Oyo Assembly confirms two commissioner nominees, and Oyo government CBN offers free surgery for indigent patients. We also brought to you Oyo gets 1,386 seats allocation for 2024 Hajj, and tribunal dismisses Obi Atiku's petition, affirms Tinubu's victory. And on the foreign scene, WHO warns concerning COVID trends ahead of winter. That ends the world news. I am Olukemi Omotosho. You can listen to Alore Radio at your Facebook, www.facebook.com/AloreRadio. On YouTube, it is at Alore Radio. Our website remains www.aloreradio.com. Do have a wonderful day.
Join our growing community of listeners all around the globe by following Alore Radio on all our social media platforms. On Facebook, Alore Radio, YouTube, Alore Radio. Visit our website on www.aloreradio.com. You can also download the Alore Radio application on the Google Play Store by searching Alore Radio. Call or send a message on 0903 985 3731. From the great city of Ibadan, your number one online radio station.